Ìbànú wọn fò ní jù o, alámọ̀dá. Bó bá dọ̀la máa wá forí ẹ̀ sábọ́dún. Èmi ṣe bàbá dání wáyé o. Ọlọ́run tó lè ẹbí inú. Bó bá gbà á kó sẹ́ni lè pè é lẹ́jọ́ rárá rárá. Onísáàmù ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Torí bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé, àwọn tí kọ́ ọ̀hún ṣe lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, gbogbo olùṣọ́ ilé dárú lójú. Torí Ọlọ́run ọ̀hún, òun lọ́lọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa. Akọ́dá ayé o, akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run. Ọlọ́run tó sì wà kí ayé tó wà, ó ń bẹ nígbà táyé bẹ. Táyé ò bá tún sí mọ́ o, Ọlọ́run ọ̀hún yóò sì túbọ̀ bẹ. Òun lọ bá ní lálejò, tó ò bá ní lálejò wá ohun tí onílé máa jẹ. Àtọ́bàjẹ́ ayé o, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan tí jẹ́ ẹ̀yà nípa ẹ̀kú. Ọlọ́run ọ̀hún ló bá ìyá wa primate, ìyá èwe ṣiṣẹ́. Ìyá mi, Reverend Dr. Babayẹmi, tó sì ń bá wọn ṣiṣẹ́ látà 50 ọdún bọ̀. Ọlọ́run ọ̀hún ò wá ní padà lẹ́yìn ẹ̀yìn lórúkọ Ọlọ́run ọba. Tọ́rọ́ lọ́run ọ̀hún lọ dédé tó dá afẹ́fẹ́ o. Ọlọ́run tó dá òkun. Tó olùdáńdá, olùdáńdá ọba mi ọ̀kàkà gbéra ẹ̀ níjà. Olórí ayé, Ọlọ́run, Ọlọ́run, àkọ́kọ́, ìgbẹ̀yìn, àgbàrá agbára tí ń bẹ lágbára mi o. Ọba mi tó lágbára láti fẹ̀yìn pèkúrọ́ kókúta bá lè ṣe gbéraga. Àtọ́gbójúlé, àtọ́gbọ́kànlé, àtọ́wò lójú, àtọ́wò òbí ìran. Àtọ́jà ẹni gbé o. Òrọ́mọ ológun ṣẹ́gun lẹ́ẹ̀dọ́gbọ́n ni. Gbogbo ara kìkì ojú, gbogbo ara kìkì etí, akùnilóorun mọ́tò gbé. Afúnni lọ́jọ́ ọmọbìnrin, máa mi dúdú wọ́rí yín o. Ìyá mi, ìyá ewé. Èmi balẹ̀ sílé àdó. Nílé ìyá mi, ìyá ewé. Àmọ́ kí n tó wọlé wá, mo ṣèbà lọ́dọ̀ gbogbo ìránṣẹ́ Ọlọ́run alààyè tí bá níbí. Iṣẹ́ Ọlọ́run ò mọ̀ ní dìbàjẹ́ lọ́wọ́ yín lórúkọ Ọlọ́run ọba. Ìyá mi, ìyá Bọ́lá rẹ̀ ń bá níbí o. Ọmọ èdè èlò, ọmọ wọn lókè Ọlọ́run òkè kan ti ké sẹ́lẹ̀dùmarè. Bí ń bá wọ́n rẹ̀ lẹ́yìn ìyá mi, bàbá yẹ mí o. Ọmọ òkòròpọ̀ ẹ̀yìn ipò dídá lórí òkú àṣà o. Ọmọ olóṣè kan máa rìn jàkúdà lóò sẹ́mọ̀. Ọmọ ẹlẹ́kẹ̀mọ èṣù káyé ni wọ́n gbòkè tẹ ẹ̀yìn. Àbọ̀ ọmọ pé ẹ̀yin lọ́mọ ààrẹ mọ́ lọ́dọ̀. Ọmọ ààrẹ mọ́ lọ́dọ̀ ó pò kèlè gidigbo àgbà. Òkèlè kan pa ẹ̀mí ẹ̀ lọ́bẹ̀ lórí. Ọmọ ọ̀fọyọ̀fọyọ̀ jíyọ̀jíyọ̀ lókè ni wọ́n pò kìtà yìí. Ọmọ adọ́ọ̀rá àmìkàrà sábẹ́wù jẹ. Ìkàrà ṣèjì sínú àpapá. Tẹnuṣu kókó lulẹ̀ ẹ̀dọ́. Ọmọ ìwòtú ọmọ òróró òjò. Ìyá mi bẹ́ẹ̀ níbi ò ẹṣẹ́ ọjọ́. Right Honourable Bọ́lájí Ọ̀nàgbà ọjọ́ ọmọ ẹgbẹ́ yẹn bí. Níbi ẹ̀bẹ̀ wà mo dúpẹ́ ọjọ́. Àríkẹ́kẹ̀ wí bá ti yóò tún ìlà ọ̀rọ̀ tún ìlà. Túbọ̀ tún jù wá kẹrìírí lọ́ àkú. Ọmọ ọ̀bẹ ni wọ́n ta gbogbo rẹ̀ wọ níyàn kọ́nu. Kẹ̀yìnrà òun dà kọ́ mẹ́rin mọ́ta rọ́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 . Ọmọ káwọ́ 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 káwọ́. Ọmọ uyi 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 uyi. Ọwíkẹ́ ẹ̀mú kò ó mú méjì. Ọmọ sẹ́yìn mú kẹta. Ọmọ ojú yóò kẹrin. Ẹlẹ́karùn-ún yóò mú ọ̀rọ̀ kọ̀.
Ní ọ̀la bíbí, èmi náà ìlọgbà wọ́n rí tún ríran, ó tún dọjọ́ mi.